Abẹ́ àrọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéǹde al-qiyamah. Èyí tá a fi sọ̀rọ̀ lónìí ní ṣókí ṣókí ṣókí, òun náà ni nípa nǹkan mẹ́ta tí Anas ọmọ Malik kọ́lọ̀ bá ní yọ́nú sí, tó sọ pé ní òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé ní nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta ẹni tọ́lọ́run bá jogún rẹ̀ fún yóò ní tá ń pè ní adùn, adùn iman, halawatul iman, adùn yóò máa dùn lẹ́mìí rẹ̀ torí pé ló ní nǹkan mẹ́ta. Nǹkan àkọ́kọ́, kó nífẹ̀ẹ́ Ọlọ́run àtòjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ju gbogbo ohun tó wà láyé lọ. Ìfẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ò nífẹ̀ẹ́ Ọlọ́run àfi díẹ̀, a nífẹ̀ẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam àfi díẹ̀. Báwo la ń ṣe mọ̀? Ẹni ó bá nífẹ̀ẹ́ Ọlọ́run, gbogbo òfin Ọlọ́run bọba pátápátá ní ó máa tẹ̀lé. Èyí tó bá sẹ́ẹ̀sì yóò tọrọ àforíjì. Gbogbo àṣẹ òjíṣẹ́ ńlá, àṣẹ gbogbo àṣẹ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam yóò máa tẹ̀lé. Tó bá sẹ́ẹ̀sì yóò tọrọ àforíjì. Ẹlẹ́ẹ̀kejì, ká nífẹ̀ẹ́ ara wa, ká nífẹ̀ẹ́ ara wa, kí mùsùlùmí ó nífẹ̀ẹ́ mùsùlùmí, ká má sọ̀rọ̀ ara dọ̀tá. Kìí ṣe torí owó, kìí ṣe torí ọlá, kìí ṣe torí ipò, wọ́n nífẹ̀ẹ́ mùsùlùmí ní ọ̀sìn nífẹ̀ẹ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ká kórìíra gbogbo nǹkan bá ń pè ń kúfùrù, àtàṣà wọn àti ṣesí wọn tí ò bá ti a mú, ká kórìíra rẹ̀. An yakraha an ya'uda fil kufri, kó kórìíra láti padà sínú tá ń pè ní ẹbọ kúfùrù. Bọ́n ṣe ń bẹ̀rù kọ́ mọ́ wà nínú náà, kí a má sọ sínú náà, bẹ́ẹ̀ náà ni kọ́ mọ́ bẹ̀rù àti tẹ̀lé àṣà tí ìsàsà ti tiwa. Kí ló dé nígbà ìyàwó wa tá máa tẹ̀lé àṣà tí ìsàsà ti tiwa? A máa ṣe patí, a máa mutí níbi ìyàwó. Àwọn olómí àmútọ́lẹ̀lẹ̀ tí sàṣà wa, àṣà wa ká ṣe èyí mọ́sálásí tàbí nílé, ká ṣe wòlímọ̀. Torí náà ńkọ́, ẹja ṣọ́ra. Ilé ìfà tí Anas kọ́lọ̀ bá ní yọ́nú sí, ó ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam sọ pé ní ẹnìkan ní kíní yóò ní ìmánì àyàfi tó bá nífẹ̀ẹ́ òjíṣẹ́ ńlá Muhammad júra rẹ̀ lọ, kó nífẹ̀ẹ́ rẹ̀ júra ẹni tó ń gan lọ, kó nífẹ̀ẹ́ rẹ̀ ju àwọn òbí lọ, kó nífẹ̀ẹ́ rẹ̀ ju àwọn ọmọ rẹ̀ lọ, kó nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo tó wà nínú ilé ayé lọ. Ẹ dákun, ẹjá sọ ìmánì wa, ẹjá yẹ̀wò, ẹjá ṣàbẹ̀wò ìmánì, torí ìmánì ó ládùn. Ẹni ó bá ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò máa dùn, adùn wọn yóò tún máa dùn sí. Ẹni tí ò bá ní yóò korò fún, kò ní máa dùn Islam, kò ní bá ní ìmánì. Àmì Ọlọ́run ọba kó mọ́sà ìsẹ̀rí fún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa, kó wá fọkàn wa balẹ̀ ní orílẹ̀-èdè yìí àti gbogbo orílẹ̀-èdè àwọn mùsùlùmí lágbàáyé papọ̀. Àmín.